Bàbá, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi o, ìwọ ló tó bẹ́ẹ̀ bàbá, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi. Olúwa fi agbára rẹ̀ hàn nínú ayé àwọn èèyàn yìí, nínú ayé àwọn tó tọ̀ wá yìí, nínú ayé àwọn tó ké pè ọ́ yìí, ní orúkọ Jésù. Tàbí kan wá ó ní bó tilẹ̀ kó ìwọ kì yóò ta wọ́n dànù. Bàbá, agbé ayé wa tọ̀ wá, àtúnṣe kó wọnú bẹ̀ lọ́wọ́, ọwọ́ àtúnṣe kó farahàn, ọwọ́ ògo kó farahàn, ọwọ́ àbùkù kó farahàn, ọwọ́ ìgbéga kó farahàn. Ẹ̀yin ẹ̀yẹ gbàgbà Ọlọ́run, ẹ gba ìbùkún Ọlọ́run. Bẹ́ẹ̀ ti ké pé Ọlọ́run, kọ́lọ́run kó dá yín lọ́wọ́, kọ́lọ́run kó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìdè kó já. Mo ní kẹ́ ẹ sàn, mo ní kẹ́ ẹ sàn, mo ní kẹ́ ẹ sàn. Àǹdàlàbàwà múndàlàbàwà. Ọlọ́run kó fara hàn yín, kó gbé ayé yín ga, kó bùkún ayé yín. Ogun kó ṣẹ́ wá, ogun kó ṣẹ́ wá, ogun kó ṣẹ́ wá lónìí, kó ṣẹ́ lónìí, kó wọlẹ̀. Mo ní ogun ayé yín kó wọlẹ̀, kó wọlẹ̀. Ní ẹlẹ́rù ní kó gbé lè ká tàtàtà dà. Ẹlẹ́rù tó gbé tó di ẹrù ní ó gbé. Àǹdàlàbàwà, ẹlẹ́rù ní ó gbé sẹ́ lè sèkéte lìbúrọ̀kọ̀tọ̀ lè wà. Ẹ̀ǹdà ẹ̀ tó di ẹrù fún ayé yín kó bẹ̀rẹ̀ sí gbé màtàtà àǹdà. Ṣe bí Ọlọ́run sọ pé ó ní ẹ̀ tó gbẹ́ kòtò àǹdà làbà sáyìrì kòtò ibà mando bokoto liburo kòtò, ó ní ó gbẹ́ kòtò, ó jì sínú kòtò rẹ̀. Á orí yín kọ́, orí mi kọ́ líndàlàbà, orí yín kọ́, orí mi kọ́ lè tètè líbùwà. Ẹ̀ tó gbẹ́ kòtò ó yá kó bẹ̀ sí jì. Ẹ̀ tó gbẹ́ kòtò àṣetì, ẹ̀gàn tìtìjú, ó yá kó jì sínú rẹ̀ ní orúkọ Jésù. Ìwọ bọ́, ìwọ bọ́, ọmọ rẹ bọ́, aya rẹ bọ́, ọkọ rẹ bọ́, ilé rẹ bọ́, iṣẹ́ rẹ bọ́ lọ́wọ́ ìkòtò ayé. Ó bọ́ lónìí lọ́wọ́ ẹ̀gàn. Abọ́, abọ́, abọ́ gbogbo gàdágàdógó Sátánì ìtayé ti pa. Olúwa já dànù, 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 dànù. Kọ́lọ́run kó tú ọ sílẹ̀ lọ́nu rí Ọlọ́run. Àánú Ọlọ́run kó wà nù ayé rẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Mo gbàdúrà sínú omi. Olúwa gbọ́wọ́lé omi náà. Agbá ìjẹ́ Jésù kó wọnú omi yìí lọ, kómi kó sàn, kó mú lára dá, kó tú sílẹ̀, káwọn èèyàn kó gba ìtúsílẹ̀, ìyanu kó ṣẹlẹ̀. Àwọn tó bọ́ lọ́n sọ kó rí pàṣẹ àdúrà. Òjò kì í rọ̀ ká má rí o. Ní orúkọ Jésù, mo ní ohun tó sọ yìí lórúkọ Jésù, mo ní àdúrà rẹ kó gbà. Àkókò yìí tó fún ire ayé rẹ, ó yá gbà á. Àkókò fún ògónú ayé rẹ, ó yá gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká gbàdúrà yóò tẹ̀síwájú lọ́sẹ̀ tí bó nípa agbára Ọlọ́run. Yẹ ká ní ìgbàgbọ́ níwájú Jésù. Ìgbàgbọ́ ni o. Ìgbàgbọ́ lèèyàn fi ń rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ìgbàkóso ńkọ́ ìjà gbàgbọ́ pé Ọlọ́run tí mo ń bá sọ̀rọ̀ yìí, bó tilẹ̀ kó rí, yóò ṣe tèmi, yóò sì ṣe. Ìgbàgbọ́ ni. Yẹ ká ní ìgbàgbọ́, ká ní ìgbàgbọ́ ní Ọlọ́run yìí. Láìsí ìgbàgbọ́ a lè rí o. Yẹ ká ní ìgbàgbọ́. Mo sì gbàgbọ́ pé ó rí rí àdúrà, ìyanu ó ṣẹlẹ̀. Ó rí rí àdúrà, ìyanu ó ṣẹlẹ̀. Orí ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ tí Ọlọ́run kó bọ́ ọ lọ. Ibi tó bá lọ lórúkọ kó bọ́ ọ lọ. Ògo Ọlọ́run kó farahàn. Gbogbo ohun tó ń dúró dè kó gbọ́, ó yá gbọ́ fún ayọ̀ ní orúkọ Jésù. Ó yá gbé èsì ayọ̀, ògo kó bú jáde. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.